Currency jẹ́ ká fi yéra wa dáadáa. Wọn mọ nǹkan kan pa Èkó. Wọn dẹ̀ fi bẹ́ẹ̀ kàwé. Ṣùgbọ́n wọn ní skuzat Táyé Currency, mo lọ́mọ márùn-ún tó ti ka àwọn parí. Mo lọ́mọ tó jọ́nà rẹ̀bù tó ṣèjọba lọ́wọ́, tó jẹ́ member of the house. Ó wọlé àkọ́kọ́ 2019, 2023 yìí ó tún wọlé ẹ̀ẹ́kejì. Ìyẹn kọ́ la bá bí. Mo lè sún mọ́jọba gan. Ètò làyìndé mẹ́tò Táyé Lolú Currency tó fi ń fi písù. Bẹ́ẹ̀ bá jọ́ lọ́sẹ̀lú ọ̀rọ̀ yìí ayé. Bàbá mi ń ṣègùn. Ẹni tí mo fẹ́ràn dáadáa ni tó dẹ́ fẹ́ràn mi. Ṣùgbọ́n Alájẹ Sílẹ̀ ikú dẹ̀ tí o tí mo látàyé alálùmọ̀lẹ̀ mi kò ṣe kó. Mo lè mú Musiliu olú ọmọ, ṣùgbọ́n ní ìlú tiwa, ìlú tiwa ní máa fi sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ bí ọmọ Èkó. Èjì ẹ̀mí kọ́ ọ̀rẹ́ sí i kẹ́ẹ̀kẹ́ tí Àyìndé ó ti ní igi ọpẹ́ o. Oríṣiríṣi igi ló wà, igi ìrókò wà, ọmọ wà, afárá wà. Ibi tó bá dúró sí bábọ́ ní Yéṣu wọn tóbi ju igi ọ̀pẹ lọ. Even ìmí a máa ga ju igi ọ̀pẹ lọ. Ṣùgbọ́n òun tọ́pẹ́ fi ń gbé lórí Àyìndé Musiliu ni máa sọ fún ẹ. Òun tọ́pẹ́ fi ń gbé lórí inú gbogbo igi. Bátẹ́gùn bá fẹ́ bí atẹ́gùn tó ń fẹ́ lọ́wọ́ yìí, tó bá ṣe igi oko wẹ́ríwẹ́rí o, igi ọ̀pẹ tátẹ́gùn bá dé, amórí balẹ̀ fàtẹ́gùn á ṣe báyìí. Bí ìjì bá jà, tó bá jà lùgì ọ̀pẹ, igi ọ̀pẹ á wọ́ báyìí. Tí ìjì bá tún lọ tán, igi ọ̀pẹ á tún dúró. Àwọn igi yòókù wọ́n á dó pẹ́ńpẹ́ń o. Bí ìjì bá bínú, á wù mí. Tá lórúkọ rẹ̀ sì tó jẹ́ pé á gbẹ awú mi tì ní tì ní o. Igi ọ̀pẹ dẹrẹ à ń mẹ́pọ̀ ń bẹ̀. Gbogbo nǹkan oríṣiríṣi bàbá oníyẹ̀sùfù láàrin lára ọ̀pẹ. Bá a ṣe rí dáadáa lára Àyìndé Musiliu. Mo ti ní ṣóòlè ní tẹ́lẹ̀. Ẹgbẹ́ Àyìndé Musiliu ti ń gbọ́. Mo ní láti dó padà torí gbogbo December, gbogbo ọjọ́ ìbí mi December 7 láti bí 14 years, Àyìndé 1 1 million ló máa ń fún mi. Ọ̀rọ̀ owó kọ́, òtítọ́ lèyí. Àyìndé Musiliu mi, sùúrù ni ó mọ̀ ní àtìsàkótún àtìsàkósì, sùúrù ní bàbá ìwà o. Musiliu mi kò ṣe gẹ́gẹ́ ojú ẹni màlà àríkọ́, ojú ẹni màlà àríyànjú. Ọ̀rọ̀ Àyìndé bí igi ọ̀pẹ o. Igi ọ̀pẹ mo fẹ́ máa múlò ọmọ Akínsànyà. Torí mo wà lóyà sáyìndé. Wọn ò ṣe rẹ́kọ̀dù kan rí kí má kàyìndé Musiliu. Kò jọ rárá. Ìfẹ́ tó ń bẹ láàrin wa. Àyìndé ò ti ní jẹ́ ọpẹ́ o. Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí.
Ẹjọ́ ni o máa ro bára lé ẹni bá lẹ́sẹ̀ ẹni náà sì lẹ́nu bára lé ẹni bá lẹ́nu láyé ìwọ gbọ́ sí lẹ́sẹ̀. Mo gbọ́ nǹkan lẹ́nu Musiliu níjẹrin. Mo lọ́gàá ọ̀rọ̀ tó ń bẹ́ nílẹ̀ yìí bá ó ní. Oníṣẹ́ rí yàrá àdúrà ní ìgbà tó kú. Yàrá àdúrà ìgbà tó kú. Ta ló gbé túùfù tó wà ń bẹ̀? Ìgbà ló gbé fún Jonathan nínú constitution. Ta ló ní kọ́rẹ́ǹsì ọmọ òṣèbínú? Àyìnbó Musiliu olú ọmọ wọn ò mọ nǹkan kan pa ẹ̀. Ó ní constitution ni ló ń tẹ̀lé. Oníṣègùn èèyàn òun ni, fàádì òun ni, ọlọ́rọ̀ òun ni sùnmọ́ lókè. Ó ní constitution ló ń tẹ̀lé. Àyìndé Musiliu tí ń bá parọ́ àníkó jáwé olúwọ́n. Ojú ẹni màlà rí bó, ojú ẹni màlà àríyànú. Ọ̀rọ̀ yìí ò tọ́ sí lẹ́nu fọ́rẹ́nsì. Mo ti gàràfà 22 bàbá oníyẹsùfù mo fi búra. Ó tí mo gbọ́ lẹ́nu Àyìndé Musiliu. Àyìndé wà ń bí. Ó yẹ kí n ṣe láṣìírí ṣùgbọ́n kí n lè fi rárá sọ ni ó tán sọ fún mi ni mò ń sọ. Wọn ò gbìjà Àyìndé Musiliu ọmọdé bí sí olórin ni mí. Bí n bára àwọn eléyìí náà tọ́ba wá sábò máa kí wọn máa gbowó. Ṣùgbọ́n olóṣèlú ni mí, mo lè sún mọ́jọba. Èmi gan ìjọba ni mí, mo lọ́mọ ń bẹ̀, èmi ni mo ń kọ́ńtrò, èmi ni mo ń ṣẹ́tù ará àdúgbò, ará ilé, ará òde o. Kéèyàn tó di state honorable táyé lolúkọ rẹ̀ sì wàsákò ara mi. Ojú wa ní ìmàlà. Ojú wa ní ìmàlà, àríyànjú. Big London ni mo kọ́kọ́ pè, mo ní mo fẹ́ bọ́gà sọ̀rọ̀. Nǹkan tún rèé, Akérédolú ó ń bẹ lóńdó. Àyìndé òní sick, òní sàárẹ̀, omi sàárẹ̀, òkúta sàárẹ̀, nǹkan kan ní ṣe é Musiliu, wọn ò ní fi é wèwé kúwé, ọ̀rọ̀ ló bá bẹ́ẹ̀ lọ Adébísí o. Ṣùgbọ́n àwọn tá a kàwé ò pọ̀, ìta ìdẹ́dẹ̀gbẹ́ dání. Ó láwọn tó ń sọ̀rọ̀ lẹ́yìn pé bó ṣe ń lọ rèé, ọmọ ẹ lè fẹ́ jáde gómìnà lọ́la, wọ́n á bí wọ́n níjọba tó ṣe báwo ló ṣe ṣe é. Ó tó yọ mí, ìgbà tọmọ mi fẹ́ sọnọrẹ́bù, wọ́n wá ń wádìí mi. Wọn ò dẹ̀ lẹ́jọ́, ọmọ ṣe é níbẹ̀ Adébísí. Èsì tí ó tì ní lọ́nà tí ó tọ̀ ní. Tí sọ̀ǹdà mi láńkọ̀bù ká tó jẹun, káwa náà ó lè jẹun yó. Ọgbọ́n làgbàlagbà lọ́jọ́ kọjọ́ mi ń sá fún ma lu mọ́rí dájú Àyìndé. Orí mọ́tò ó yá mu. Ta ni ó mọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ni dúró de mọ́tò ọ̀run ló ń lọ. Ikú dọ̀tí, kálukú ló ń sọgbọ́n àti rọ́wọ́ mú. Àyìndé, ohun tó ń jẹ́ diplomacy ẹ̀jẹ̀ ta ni ọmọdé ẹ̀ máa bàgbà jẹ́. Ó yẹ gbàlàǹgbà kọ́ ní lọ́la o. Wọ́n mú tán, deserve another. Àwọn ọmọdé ọ̀gá pẹpẹ o, àgbàlagbà ọ̀ràn kèrèpè rárá. Bùbú mi bùbú wọn lákèrè pété lódò lọ́jọ́kọjọ́ lọ́mọdé lágbà ẹgbà yẹn fi kọ́wọ́ o, ìṣísí lórí mi àkàndé o. Àyìndé ojú wẹ́ ní màlà rí tó, ojú wẹ́ ní màlà rí yọnu. Orin tí mo kọ́ lọ́sọ̀dì lọ́sàn-án yìí. Àwọn tó jẹ́ èèyàn Àyìndé Ẹ̀mọ́ ló ń pè mí. Àwọn tó mọ̀ nípa dé yìí nípa náṣọ́nà wọ́n ń pè mí. Mo dẹ̀ ń fún wọn lésì. Àyìndé ò kọ́ mi débi sí kí wọ́n bẹ́ẹ̀ ní gangan. Wọn ò búkú dẹ ẹ lẹ́sìn. Wọn ò bú ségò. Ó tí mo mọ̀ ní mò ń sọ. Wọn ò lè ṣiṣẹ́ ń bí. Lẹ́yìn kí wọ́n kọ́ ni kí n padà. Ìgbà tẹ́ kò wù mí, tẹ́ ń wù mí. Mo lọ alẹ́ sí Lẹ́kí, mo máa ń wá bẹ̀. Síbẹ̀ wọn ò lè fi lélẹ̀. Olóṣèlú ni mí. Èkó ò ní bàjẹ́. Àyìndé Musiliu mi, ìwọ la rí bá rí. Àyìndé Adé Musiliu máa rojọ́. Ẹlòmíì ò ní gbẹ́jọ́. A kàn sọ̀rọ̀ ni àwọn tí ó bá yé pé wọ́n jókòó bó ṣe jẹ́ bó ṣe jẹ́ bó ṣe jẹ́ nì. Wọ́n máa ń bẹ̀rù ọ̀gá. Ẹlòmíì àwọn àríwú Musiliu mi ò sà. Àyìndé Simple ọ̀nà wọn sókè. Mo fẹ́ sọ̀rọ̀ kan, òun tó sọ mí dèèyàn lẹ́nu. 2011, 2010, à ń kàǹpé fákálà, ẹnìkan ló máa ń gbowó fún mi. Ẹni tó máa ń gbowó owó ṣó, owó kàǹpé fún mi táyé. Bí má ṣe kàǹpé lẹ́nu, tó bá dọ̀la, àwọ̀túnla kò ní tètè fún mi lówó. Ó wá dídọ́ kan, mo wà nílé àkàlà, àkàlà ń bọ̀. Ẹ mọ̀ pé ọmọ ọ̀tá tó bá jọ́ ọmọ ọ̀tá, ó yìí máa wà lára ẹni. Bálà ó ṣe ń bọ̀, ọ̀gá ọ̀ fún mi lọ́wọ́ mi, mi ní wá bímọ. Àkàlà gan ò pé ta lélẹ́yìí. Mo lè kọ́ ọ lè gbá mi létí torí ẹ̀ẹ́dì mo ìlú olórin ilẹ̀ ní. Ọ̀gá gómìnà wọn fún mi lọ́wọ́, mi ní wá bímọ. Ó ní ẹ pé wá, kí ló fẹ́? Ẹ mo forúkọ bẹ́ẹ̀ nìyẹn láti 500,000 tẹ́ máa ń fún mi. Ó ní fún mi ní kó 500,000. No, no, no. Ẹ olórí àǹtí Kẹ́mi wọn máa wò mí lé ìyàwó gómìnà jọ yẹn, Kẹ́mi Àkàlà, ó ní ọ̀yá látẹ̀mí ọwọ́ kọ́rẹ́nsì ẹ̀yin ní kẹ́ máa sọ fún. Ìdí tí tẹ̀sí kọ́gbọ́n ẹ̀yà ayé Adédùbú ni abáńkà pé Adédùbú. Wọ́n ń pè mí, ẹ̀gbọ́n kan jẹ́ Wálé Àríyá ló máa ń sanwó fún wa. So Adédùbú dẹ̀ máa ń láì kéèyàn sọ̀rọ̀, mo dẹ̀ sì ń ṣàgbóǹgbà ẹ̀. Mo kàn fóun lẹ́ẹ̀ni ní Adédùbú ní wá bímọ. Ẹ wá bí bàbá Adédùbú wá mi wá nílé, because mo máa ń pull crowd nìbàdàn. Bàbá Adédùbú wá mi wá nílé pé ẹ bọ̀dá táyé àríyìn. Mo ní olórin wa sọ́ọ̀lì, olórin wa àríyìn. Bàbá wá mi wálé 6:30, mò ń sọ. Bàbá, mo ní bàbá mi ìwà sílé yín mọ́. Owó tẹ̀ ń fún mi kò dọ́wọ́ mi. Ìjọ ẹ̀ mo ti kọ́gbọ́n ẹ̀. Àìjọ ẹ̀ mo lò fàkàlà. Láti ìjọ ẹ̀ oní mo kọ́kọ́ fi ṣoríire lákọ̀ọ́kọ́. Àkàlà nìkan sanwó 33 local government fún mi, which is 99 million. Nígbà yẹn. Nígbà yẹn o, ó dàbí àná báyìí. Túndé, Túndé Treble tó fún mi mọ́nítọ̀. Ó dàbí àná 2011 ni mo gbọ́ 2015 owó yẹn wọn ò lè sùn. Ó ṣe jú àwọn tèmi 99 million. Dó àwọn tó gbà ń bẹ̀ gbà ń bẹ̀ wọ́n gbà ń bẹ̀. Ṣùgbọ́n at least òyìn níbi 60 lọ́wọ́. Kàn wò ó pé láyé gbà yẹn. Síbẹ̀ mi ilẹ̀ gáwú mi ìgápá. Ẹ máa sọ̀rọ̀ fáyìndé, ẹ má sọ̀rọ̀ ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá ti ráyìndé Musiliu mi ẹ̀nà wọn ọ̀gá báyìí báyìí. Ẹni Ọlọ́run ní Àyìndé Musiliu ó ní sọ́kú. Bó o ṣe rojọ́ fún kọ́rẹ́nsì ni o ṣe rò fún tẹrú tọmọ o. Ìjọ yẹn tí n má parọ́, mo ti gàràfà 22 kó bàjẹ́. Tí n bá parọ́, Àyìndé, mo níjọ́ yẹn, mò ń bọ̀ wá kí. Ẹ̀gbọ́n tó lé ọmọ sọ fún mi. Oníkọ́ni sí kò sí pé o fẹ́ wá búyàn, mo ní mo bọ̀ wá ṣeré. No, kò sí bí aláàárín wa o. Kò sí. Mo fi ijọ́ tó máa kù mí, àbá ṣé mo parọ́ aláyé? Ṣùgbọ́n orin tiwa nìbàdàn, orin bí ọ̀tẹ̀ bí nǹkan kan yẹn ó wà ní ẹ̀jẹ̀ wa. Ọmọ màdàn tó bá wà mí ṣe rọ́ ni. Àwa la lọ tẹ̀.
Tẹ bá ń dìtẹ̀, ó máa mówó fèmí ni. Ìwọ tó bá gbọ́ pé mo kọ níbẹ̀, tó bá gbọ́ táyé inú àti ẹ̀kọ́kọ́ dùn pé ah, bọ̀bọ́ yìí deliver. Èmi ò dẹ mi ò mú wọn, ẹ̀ bá máa pè mí, eré Ìbàdàn yìí tí ì ṣe tán. Mo yìí máa ṣeré lọ́la tó fi máa di January 17 mi ti wọlé. So nǹkan tí mo rí ni mò ń sọ, nǹkan tó dé ọmọ sọ fún mi ni mò ń sọ. Ṣé ẹni pé mo ṣé mo kíkú dẹ lẹ́tì bẹ́ẹ̀? Torí dandan bá máa sọ pé Táyọ̀ ṣe báyìí, ẹ̀gbọ́n wa ń jókòó, ìyàwó wọn ni mo kì. Ṣùgbọ́n nǹkan tó ń bẹ nílẹ̀ yìí tá à ń sọ ni pé nínú òfin ìyẹn ló dá controversy sílẹ̀. Àyìndé Musiliu, òkú ọgbọ́n, òkú èrò, Àyìndé Musiliu mi, òkú mímọ̀ ṣe, òkú ọmọ ṣe, ó ní sọ́kú. Olúwa ọmọ ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló mú yìí o. Olúwa ọmọ ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló mú yìí o. Mo sọ yìí mo dúró máa ń bọ̀ ní Yẹ́sùfù, olóòótọ́ kí màá yín lẹ́ni. Tìbálàkà tìbálàkà tìboloko tìboloko, kíní bolo kejì bolo pàmbolo kíbokù ẹ̀jẹ̀ kagbade Fáládé o, Àyìndé kágbó èfọlóye ló tọ́ ẹ lọ pé ìzájà méjì kẹfìyọ sàkà eléré alákàndé ló Adébísí lóríṣà gbogbo eléré gbogbo. Tani ò mọ̀ pé Musiliu sálọ̀gà gbogbo national tó pátápátá, ọmọ àkìsọ́yà, ọmọ àkìsọ́yà, Àyìndé làbáyé. Pàtẹ́wọ́ fọmọ olóògbé, pàtẹ́wọ́.
Oríire tó lù ọmọ ṣe, ṣé kò yẹ kó sọ̀rọ̀ tí.
Òwò akọ́lá mọ ẹ̀sẹ̀ bọ́lá hàn, àwọn tó ń fèsì Ìbàdàn ni wọ́n jagun, wọ́n lé wọn, wọ́n lé wọn lé. Ẹ̀ ń gbádùn lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ mọ́tò. Ẹ̀sẹ̀ sáà ó jìyà bíi 30 years, ó ṣe ń jẹ́ ń sìn. Àwọn máa ń yìnbọn fúnra wa bàdàn. Ọlọ́run lásán tó bá wà mí kó sọ. Ó ní mi kò kí mi yóò fẹjọ́ mi sùn. Ó ní mi kò kí mi ó fẹjọ́ mi sùn.
Sọ̀rọ̀ sókè. Sọ́yẹ̀rì tó dúró sókè.
Kí ló fẹ́ kí mi fún? Ṣé wọ́n tó jẹ́ pé tó bá rojú ayé, ó máa pọ́n mi lé, tí ń bá lọ́gán, ó tún máa mú mi mú ọmọ àṣeyẹ máa kí mi jọ.
Orí ọmọ mi máa ojú ọjọ́ o. Sọ́yẹ̀rì máa ojú ọjọ́. Ṣẹ́mọ́ máa ojú ọjọ́ o.
Máa ojú wọn ìlú.
Máa ojú ọjọ́.
Máa ojú wọn jọ o.
Máa ojú ọjọ́ o.
Máa ojú wọn jọ.
Máa ojú ọjọ́.
Máa má kí mi jọ wọn.
Máa ojú ọjọ́ o.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni méjì bá jẹ́ àbá ń so lórí gbogbo wà níbẹ̀ ló máa jẹyà. Ẹ̀yin tó bá ń bẹ lẹ́yìn wọn o, ẹ̀rọ gbọ́n ṣe é. Àyìndé ò lè jábọ̀ o, ẹ̀rọ gbọ́n ṣe é. Tó rà lójú àmọ̀ràn máa ń sùn. Tá a bá ṣe é kò mọ̀ ò ní jábọ̀. Ikú dẹ̀rẹ̀ sí kò ní dèrò ẹ̀yìn. Àwọn tá ń tẹ́lẹ̀ wọn èsì kò ní ká rọra ṣe. Ó jọ yé wọn o. Tí ó jọ yé wọn o. Ẹ wá àwọn olóṣèlú tó bá ń jà. Àábú Ajímọ̀bí títí títí. Èmi ni mo kọrin kó tó kú oníbẹ̀ o. Lẹ́yìn bàtà wọlé tán, mo pàdé Ajímọ̀bí títì. Ayéfẹ́lẹ́ ló ń ṣe lémi ọmọ. Bájúmọ̀bí ṣe ìwọ ọmọ olórí láǹkọ̀ ẹ̀.
Ìwọ ló jà gbádùn àbí? Ìwọ ló jà gbádùn. Ó ṣá ti lé wa báyìí, ó ti lé wa. Mo ní àkórí bẹ́ẹ̀ sà. Ó ti tán. Àjímọ̀bí àti Ṣèyí wọ́n jọ jẹun pọ̀. Àwọn méjèèjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wọ́n ìjọ máa ṣe èsì fún wọn. Ó tán bá mi láàrin wọn la máa yanjú ẹ̀. Àyìndé ti mètò. Ẹ̀yẹ folú ọmọ sílẹ̀ fún gbogbo. Àyìndé parí ẹ̀ máa sí. Adémúsílẹ̀ máa ṣe bó ṣe ń ṣe lọ. Ọlọ́run àdúró sì yan Àyìndé. Ikú dára sí kankan. Ẹ̀yin lọ̀rọ̀ yìí kò débi sí o. Ikú dára sí ẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan kan. Ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan jáde o. Ọ̀rọ̀ yìí náà fẹ́ gbọ́. Ọ̀rọ̀ yìí náà fẹ́ gbọ́. Ikú dára sí ọ̀. Ọ̀rọ̀ yìí náà fẹ́ gbọ́ báyìí. Ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan jáde. Ikú dára sí ìgboro lọ. Ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan jáde. Ikú dára sí sílò. Ẹni ọlọ́mọ abẹ́lẹ́ ìdóbi sí. Ó ní ẹ kò tún bínú mọ́. Ó gbọ́dọ̀ bínú wọn. Súlẹ̀ mọ́ ọ̀nà kú lẹ́rẹ̀ tí máa. Àwọn làbàbà wọn ti ń jẹ́ súlẹ̀ wọ́n. Ikú dára ti jẹ́ súlẹ̀ mọ́nà. Ọ̀rọ̀ tó mẹ́rin lẹ́yìn àgbọ̀dọ̀ wá ìsún o. Ó ṣe náṣọ́nà kò ṣe náṣọ́nà. Ẹni ọlọ́run máa sì sí ipò ló máa dépò. Àyìndé gbogbo bó ṣe ń ṣe mùsùlùmí ìhùn yẹn Àyìndé. Bó ṣe tí ó ti kú lẹ́lẹ́sìn, ìwọ ló mọ torí. Kò yẹ sọ fún mi, ó lẹ́ni tó wà lé àkọrin bá a sí. Àti pé pàṣẹ akágbèsì. Onínú wa sí o. Ó lè fẹ́ lọ sábò ya. Wọ́n láwọn òbínú ta máa jẹ́ ìgò débi sí. Ó máa ń jẹ wíwú sí ni o. Ọ̀rọ̀ kan máa ṣe é kò bá wọn lè ṣe ṣe kí ló máa sá. Ó lẹ́ni tó lè sọ olórin Èkó ò ní sọ̀rọ̀ báyìí. Èmi ò gbé Èkó. Ìbàdàn mo ń gbé. Ẹ̀rọ àfà. Ẹ̀ẹ́. Ìgbà táwọn ọmọ mi mo yàn dé kò ní tún padà lọ́la. Ń tún padà lọ́la. Ọlọ́run mọ́ mi gbọ́lé. Ọmọ Ìbàdàn tó wà ní ọ̀nàwọ́. Ó yá wù ú kí wọ́n kí ọ. Láì fún mi lówó, wọ́n ló ti mú níbi ẹ̀fọ́rọ̀ ẹ̀dààmú. Ẹ̀dẹ̀ ní àkóbá nìbàdàn mo wà ọ́. Tẹ́ bá ti ń bọ̀, àmúkò bíbọ̀, ó pẹ̀lú bàbá bí. Ó wá fi ṣẹ̀ṣẹ̀ oore, oore tí Yusuf ṣe mú. Ọmọ Èkó nìbàdàn, Ọ̀yọ́ Èkó, Ìlọrin lẹ́kọ̀ọ́, Ìbàdàn lẹ́kọ̀ọ́, máa wálé dáadáa. Ọ̀rẹ́ bèrè rẹ̀ ò gbogbo yíyá máa jẹ, ẹ máa mu, púpọ̀ ya fọ́tò, èdè Ìbàdàn náà sọ. Ọmọ jẹ, ọmọ mu, púpọ̀ ya fọ́tò, èdè Ìbàdàn náà sọ. Lóbi sí ọmọ jẹ, ọmọ mu, púpọ̀ ya fọ́tò, èdè Ìbàdàn náà sọ. Máa sùn wọ́n kó àwọn jọ lọ́nà kan gbà. Ifá hallelujah, wọ́n kóra àwọn jọ púpọ̀ púpọ̀. Olúwa ò fẹ́ mímí fún wọn. Wọ́n kóra àwọn jọ lọ́nà tó pọ̀. Ọlọ́run sún àrà wọ́n dẹ̀ tún ká. Ha! Ara lé mi ó wà ń bẹ̀. Gbogbo wọn náà fẹ̀yẹ̀wẹ̀ lọ́kọ̀ọ̀kan. Nítorí mo ní bàbá mọ́ tí ó padà ó ńlá bí ọmọ tó tó gbani. Ọlọ́run bàbá lọ́la, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, ọ̀rẹ́ ṣe ọlọ́run láti kàsí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Máàsù èmi náà bìbì ní ọmọ fún sí lọ́rẹ̀, ó yẹ ìjó fún bàbá.
Jókòó, ọ̀rọ̀ rẹ ní pé wọ́n á so mí. Ọ̀rọ̀ rẹ ní pé wọ́n á so mí. Ṣùgbọ́n wọn ò lè ríbi gbèsè. Ọ̀rọ̀ rẹ tún ní pé wọ́n á gbógun. Ṣùgbọ́n wọn ò lè borí mi. Wọ́n kó àwọn jọ lọ́nà kan ṣà. Wọ́n pọ̀ jìnnìjìnnì lẹ́ẹ̀méje. Ọ̀rọ̀ tó ń bẹ̀ ní ilẹ̀ ìyọmọ ṣe é bínú. Ẹ má bàbí ẹni bàbá sí o. Nítorí Muhammadu. Ibi tá a bá fẹ́ tò sí débi sí, ẹ tò síbẹ̀, ẹ má sọ̀rọ̀ lẹ́yìn. Ẹni sì ni mo sí ní ìhù dáadáa, ẹni sì ṣiṣẹ́gò, ẹni sì sí kúdẹ̀rẹ́sì láàrin wọn. Tàbá ṣe kò ẹni dáadáa ní sí. Máa gbowó, máa gbowó, bàbá gbowó ẹ̀ sáré. Ẹjọ́ tó lọ. Èmi àtàwọn ọmọ mi, ẹ̀sán ìyá jẹun. Lọ́mọ mi sí mi náà, owó òkúta láti o. Owó òkúta láti o. Ẹ bẹ̀ kú lálẹ́ yìí. Kí sì gbowó lọ́wọ́ ní ọmọ owó òkúta láti o. Ẹ jẹ́ wọ́n o. Lọ́mọ mi sí mi náà, ẹ̀yin ṣòṣèlú. Àjọtẹ̀lá kálá ní wàásù. Wọn ò ṣe máa ṣe á. Bó ṣe wà nínú constitution ni mo sọ ẹ́. Mo ṣòṣèlú o. Mo tí mo gbọ́ lẹ́nu mú sí ìlú Àyíndé ni mo sọ. Bẹ́ẹ̀ ṣé wọ́n bí ohun tó lórí máa ń jẹ́ lẹ́nu lówọ̀n. Èèyàn kan máa ń mèèyàn tiẹ̀. Bí bàbá ṣe é kò bàjòkó mi máa ń kì í. Olórin tó bá ń parọ́ fún yín, ìyẹn ló kú o. Ohun tá a máa ń jẹ lámọ̀. Ṣùgbọ́n ó máa ní personal person tó jẹ́ tiẹ̀. Àyìndé ló máa ń gbé mi wá sẹ́kọ̀ọ́ lójoojúmọ́. Àyìndé ni àwọn ìyàwó Àyìndé tọ́ba bẹ́ẹ̀ gbé wọn ní táyé ni o. Gbogbo rẹ́kọ̀ọ́ tí mo ń ṣe tí wọ́n ṣe rẹ́kọ̀ọ́ àbẹ́ni tó fẹ́ wọ́n 1 million. Ọjọ́ bẹ́ẹ̀ bí ẹ, ó lọ ya mi mẹ́kà, ó lọ bọ́ìsì mi mẹ́kà, owó tí bá dójú àgbo MC ni. Mo ti ní mo fẹ́ tó ní ọ̀dọ̀ Àyìndé, ọ̀dọ̀ Mùsùlùmí náà ni. Ṣùgbọ́n wọn ò ní tẹ̀tà bá ṣe kó bá a sùn, wọn ò ní ṣẹkú tẹ́lẹ̀tì. Ó tí wọn ò jẹ mọ̀ wá ọ̀dá ẹ̀. Mo wá fẹ́ kí bí mo ṣe kí Mùsùlùmí látilẹ̀ máa kọ́ àǹtẹ̀ mẹ́rin àbí márùn-ún ọ̀ àbí márùn-ún àbí mẹ́rin. Big London, ọ̀rọ̀ dájọ́ sábà Yusuf màá sọ lójú Musiliu bóyá ọ̀rọ̀ ẹ̀yìn ni ọ̀rọ̀ ẹ̀yìn tó sọ lẹ́yìn Musiliu. Big London mo máa sọ fáyé bí ó mọ̀ pé mo rí nǹkan ọdún ẹ Big London. Ó ní kí ó ní kàkà kí nǹkan kó ṣe olú ọmọ kó ṣe é wáì. Ó ní tó bá fẹ́ ṣe Musiliu kó ṣe é Big London kí lẹ́jọ́ dàpọ̀. Olóòlè gba kú Musiliu kú máa sùn. Big London ìwọ ló sọ bẹ́ẹ̀ ṣé ẹjọ́ múlẹ̀ ni. Olóòlè gba kú Musiliu kú ó. Olóòtẹ́ Ọlọ́run ṣé ẹjọ́ múlẹ̀ ni. Ẹ sọ fún wa kádà ẹ̀gbọ́n ní. Ọmọ kó wá sí nǹkan mọ́ máa ń jà o. Big London tó bá sọ̀rọ̀ ẹ̀ o. Kò múra láti hùwà rẹ̀. Kò ṣe bí olú ọmọ tó ń jẹ́ Musiliu ni. Ẹni tó bínú títí tí wọ́n lọ bí rí ni Sí. Kò lè ṣe bá bínú bá wá rí ni. Irú wọn lè ló ṣòdì. Àwọn tó fi jẹun tí ò fọ́rí o lọ́la nìkan. Àyìnbó ọ̀tá oníbòdè lọ́lọ́lọ́ àgbà ṣe. Ẹ̀sìn Mùsùlùmí wo ti dìjáyà. Ìbẹ̀rù nìyẹn, ẹ̀rù rẹ̀ tó bà. Àyìnbó ìwọ ló dídí ọmọ láàrin àwọn ọmọ. Yorùbá bẹ ní Èkó tí ó máa fi tiẹ̀ ṣe. Ó ṣíwájú kò ní ló jẹ Èkó jẹ. Wàláìka ìkòlè òní. MC Musiliu wo ti dìjáyà. Ìbẹ̀rù nìyẹn, ẹ̀rù rẹ̀ tó bà. Àyìnbó ìwọ ló dídí ọmọ láàrin àwọn ọmọ. Yorùbá ń bẹ nílẹ̀ yìí tí ó máa fi tiẹ̀ ṣe Àyìnbó. Ó ṣíwájú kò ní ló jẹ Èkó jẹ. Wàláìka ìkòlè òní oṣooṣù. Ó ní nọ́mbà 2, mo ṣe kan láìpẹ́. Ṣébù tó máa wọ́n MC Musiliu, olórin tó bá ṣe rí ẹ̀kọ́ yọjú. Mo ní alájà sí iná tún lọ àbẹ̀ mi. Màmá ìlú jọjọ lu ọmọ abẹ́ mi. Musiliu ní kò yẹ kó lọ abẹ́ mi. Gbẹ́gbà tó wọ́n ń pàṣẹ èkó abẹ́ mi. Olọ́mọ ó yẹ kó lè dúró díẹ̀ sí abẹ́ mi. MC ló ń tó nípinnu abẹ́ mi. Bóńdú fẹ́ kọ́lé fẹ́ sí. Ìyàwó àpòǹtún fẹ́ ra mọ́tò fún ẹ̀sìn abẹ́ mi. Alájà sí iná tún lọ abẹ́ mi. Ọ̀nà ìdò tó jẹ́ lu ọmọ. MC sọ pé kò yẹ kó lọ. Ìyàwó ó yẹ kó lè dúró bí ẹ̀sìn. Àyìnbó ìgboro ti gáàsì lẹ́nu. Ìgboro ti gáàsì súnmọ́. Ọ̀yà gbà bẹ́ẹ̀ gbogbo ẹni tó bínú sí. Ẹ gbà bẹ́ẹ̀ Olúwa ló fi rán ẹ. Ẹ gbà bẹ́ẹ̀ gbogbo ẹni tó ń gapá sí. Ẹ gbà. Óyá MC Musiliu ó ṣe ń wọ Àyìndé ọmọ Ìsọ̀yà. Ẹ bá mi kí o. Àyìndé Musiliu ọmọ Àbísọ̀yà bàbá ìbejì ọmọ alájà ọmọ alájì ó ti fi mí lọ́kàn balẹ̀ wípé kí n má fòyà àlàfọ́dún tó ń bọ̀ lọ́nà àjọ máa kú ní o. Àyìndé ọmọ Akínsànyà MC Musiliu mi. Ọba mi jẹ́ Àyìndé Musiliu ọmọ Akínsànyà bàbá ìbejì ọkọ alájà ọkọ alájì ó sì fi mí lọ́kàn balẹ̀ wípé kí n má fòyà àràbọ̀dún tó bọ̀ lọ́nà àjọ máa kú ní o. Àjọ máa gún Àyìndé, àjọ máa gún ní o. Ẹ àjọ máa gún ẹ̀wẹ̀. Ẹ̀rọ kẹ́kẹ́ má dòdò rú fún wa o. Fún wa o. Ẹ̀rọ kẹ́kẹ́ má dòdò rú wa. Big London, bẹ́ẹ̀ni bá gbẹ̀dá, tẹ́ bá sọmọ, tẹ́ bá ti kọ́lé, tẹ́ bá ṣe dáadáa, láyé ẹ má má bẹ̀jẹ̀. Aláti ẹni bọ́lá ìwà àpẹ. Ẹ̀rọ kẹ́kẹ́ ẹ má dòdò rú fún wa. Ọ̀ mo ti kọ mẹ́rin o, mo máa mú nọ́mbà 5 kí n tó mú nọ́mbà 6. Mo máa mú nọ́mbà 5 kí n tó mú nọ́mbà 6. Àwọn tí ó ti gbọ́ táyé ń gbà ẹ̀ o, wọ́n lè má mọ̀ yìí. Àyìndé Ó ti ń gbórí mi ọjọ́ tí pẹ́ kọ́rẹ́nsì. Mọ̀mọ́ fẹ́ alẹ́ Musiliu Àyìndé o. MC làkùkọ gàgà tí ń kọ́ sí ilé Èkó lójúmọ́ lójúmọ́. Òríjìnà ọmọ Ṣòdì tó lálẹ́ wù. Òríjìnà ọmọ Àwórì tó lálẹ́ wù lóṣòdì Ìsọlọ. MC máma dán ọ lóhùn tọ́ba ni ó máma sọ̀rọ̀ máma wo bẹ̀ táwọn ọmọ ẹkùnrin ní owó. Àyìndé Musiliu ìyá. Àyìndé níjọ́ àti ìbímọ tuntun lóhùn ti dọ̀gá wọn. Ọmọ fọwọ́ àkòrò wọn lọmọ ń jalè. Ikú dàtí ebi pa ọmọ rẹ nínú. Ìyá ń jọmọ ọmọ rẹ èèyàn. Àyìndé ọmọ rẹ ní fóònù tọrọ. Olú ọmọ ọmọ rẹ ní fóònù sísì. Ó forí òye sórí olórí, kò forí òye sórí olórí mọ́. Ó wá ní sẹ́yìn ẹ wá ń bínú. Ẹgbẹ́gun dìde ẹgbẹ́sẹ̀ kalẹ̀ ẹni kí Musiliu kó wọ́n jáyé. Àyìndé ọmọ fẹnu bà àwọ̀ ẹjẹ́ o. Olú ọmọ ọmọ fẹnu bà àwọ̀ ẹjẹ́. Bẹ́ẹ̀ rántí ọjọ́ òkúnlẹ̀, kò sáyé dàgbà bí ọjọ́ òkú láyé. Ayé gbogbo ayé. Àyìndé kò má lè yé wọn tí Musiliu tí wọ́n mú ẹ̀ wá wí. Wíwí ní tẹ̀wé nílé àárọ̀ ẹ̀ máa sọ. Sísọ ní tẹ̀já nínú omi kò sọ́lọ́dẹ tí ó yìnbọn fàlìjọ́nú. Ẹ bá borí wá àwọn Àyìndé mo fẹ́ sọ̀rọ̀ sáwọn tí ò fẹ́ bá ẹ ṣe. Kò má lè yé wọn tí Musiliu tí wọ́n mú ẹ̀ wá wí. Wíwí ní tẹ̀wé nílé àárọ̀ ẹ̀ máa sọ. Sísọ ní tẹ̀já nínú omi kò sọ́lọ́dẹ Àyìndé. Ẹ bá borí wá o, mo fẹ́ sọ̀rọ̀ sáwọn tí ò fẹ́ bá ẹ ṣe. Èyí alábí àmà máa sí o. Musiliu Àyìndé. Àyìndé Musiliu mi lọ. Àyìndé ẹ wo ẹ wojú ọ̀run o, ẹ wojú ọ̀run aláìlè lóṣù ó Àyìndé o. Olọ́mọ ẹ wo ẹ wojú ọ̀run aláìlè lóṣù ó Àyìndé o. Ikú dàtí sáwọn tó ń bá ti wá láyé bí o, sáwọn tó ń bá ti wá o. Àyìndé ọba bàbá wọn ní í ṣe ìjẹ́ o tàbótàbó. Èèyàn fẹ́ ṣe bí Musiliu tọ́ọ̀bá wọn lè jọ lórí. Àyìndé iṣẹ́ èpè mọ̀ sí ọ̀hún. Àyìndé olú ọmọ sáwọn tó ń bá tiwa láyé bí o, sáwọn tó ń bá tiwa o. Ọba bàbá wọn ní í ṣe ìjẹ́ o tàbótàbó. Ó ti gòkè iná ọmọ káàkiri náà. Àyíká odò wọ́n ti ní kì í kodò. Àlọ́pàá wọ́n ti ní kì í pọ́ lọ. Oníkúrú kẹrẹ ó di ilé aláwo. Ọlákùrú kẹrẹ ó di ilé oníṣègùn nítorí ọmọ MC lámọ̀ pé ọgbọ́n mi sùn sí ni. Ó ti gòkè iná ọmọ káàkiri náà. Àyíká odò wọ́n ti ní kì í kodò. Àlọ́pàá lọ wọ́n ti ní kì í pọ́ lọ. Oníkúrú kẹrẹ ó di ilé aláwo. Ọlákùrú kẹrẹ ó di ilé oníṣègùn nítorí ọmọ MC lámọ̀ pé ọgbọ́n mi sùn sí ni. Àyìndé ọmọ bá jẹ́ ọmọ kó má jẹ́ rọ́ọ̀sì jẹun kó tó lò ó dẹ̀lé lóko tó jẹun ìránṣẹ́ àti òrùlé ìránṣẹ́ àti òrùlé. Àwọn tàyíndé adé ìrìn ti yáhùn sí ìwò.
Jọ́kọ̀ tọ́lá. Lókòjáde London Muslim o. Ló máa ti sọ ẹ̀yà o. Àyìndé Muslim o ṣeun. Èèyàn bá a sí ìlàbẹ́ríkà o. Àwọn tàbá bí ìyàmárà o. Àyìndé ọmọ oní ní mùsùlùmí lọ́lọ́ tó à ọmọ wo ní bàbá ẹ̀. Ọ́fíìsì wọ́ọ̀sì. Wọ́n sí wàhálà mi lórí lọ́bàrà lèjò. Ó ti gbọ́ nìyẹn, ó ti dá mọ̀ náà nù. Àgbò ọmọ bá jẹ́ ọmọ kó má jẹ́ rọ́ọ̀sì. Jẹun kó tó lò ó dẹ̀ lè lóko tó jẹun. Nínú sáà tí òrùlé. Nínú sáà tí òrùlé. Ọmọ gúndà láti ló mọ gàdí láyé bí orin tí wà. Orí ara mi wá sí ọ̀nà wà lóore. Àwa onílé fẹ́ ilé. Ibi náà náà ó làwọn àwọn. Ibi owó ti jáde làwa. Láti wá orí ibi owó ti jáde làwa.
Orí ló mọ̀.
Ọmọ sí bàbá sí láwọn àlàáni Pasuma gbòòrò sí gbọ̀ngàn là. Olọ́mọ bàbá sí láwọn àlàáni Pasuma gbòòrò sí gbọ̀ngàn là bí wá. Ogo rẹpẹtẹ ẹ máa bá ara sọ. Ọmọ akíkọ̀ ìyá o, ogo rẹpẹtẹ ẹ máa bá ara sọ. Àti pé dára sí mi o, ogo rẹpẹtẹ ẹ máa bá ara sọ. Àìjẹ́ sí òkú làkàyè, ogo rẹpẹtẹ ẹ máa bá ara sọ. Ọjọ́ máa òkú làkàyè, ogo rẹpẹtẹ ẹ máa bá ara sọ. Jókòó láti jọ́ tí mo ti